Wáńbí aláyé, kí ló ṣẹlẹ̀?
Èmi ni Wáńbí aláyé. Irú ìrìn òṣìwò lórí yẹn sọ fún mi. Ìgbà táwọn boys mi tí wọ́n ń dá ẹ dúró, kí ló dé tó dúró ń bá ẹ tó fi sáré kọjá?
Àlàyé, owó méjì lásán méjì dẹ̀ ti kọjá, a tún gbọ́dọ̀ sáré kó méjì wọlé. Tá a bá dúró pẹ́ jù, ẹ̀ṣẹ̀ lè lọ yí wa.
Ọ̀rọ̀ tí mo sọ fún yín nìyẹn. Wọ́n ní omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Ẹja tuntun tó wọnú iṣẹ́ yìí sí èmi ni. Èmi ò fẹ́ gbòòṣì mọ́, ó ní mo sọ fún ẹ.
Àlàyé, fi bẹ́ẹ̀ lẹ̀ náà o. Palliative níṣẹ́ ilé yẹn, jẹ́ ká kó wọlé kó kó jẹ.
Jẹ́ ká padà báyìí ń sìn. A máa padà lọ sí station wa. A máa jọ lọ sọ̀rọ̀ dáadáa ń bẹ̀. Simple, ìwà òṣìlẹ̀ ń wù ká dẹ̀ orientate ara wa.
Àwọn ọ̀gá ẹ̀kọ́ wọ́n máa ń fi tiwa ṣe ni. Ó ń ṣe eré ni.
Kí ni tó fẹ́ ṣe? Ṣé mi ló dojú ń bọ̀kọ̀? Wá, ọ̀rọ̀ kéékèèké ló pè mí ni. Orí mi bí adìyẹ tí tẹ́ kàn lè pa kẹ́ ẹ sọ pé kẹ́ ẹ fi ṣe kí ni, kẹ́ ẹ fi ṣe dínà.
Ọ̀gá, ẹ túná sí wọn lára, ẹyọ kan mọ bóyá ń lọ.
Eré ló rò pé mo fẹ́ ọmọ Oòduà gángan lèmi. Ní sùúrù wá. Bó ṣe yìnbọn yẹn ń sìn, o ti rí wípé kò séèyàn kankan bí o waste mi náà nìyẹn.
Ọ̀gá.
Pàdé mi, wàhálà ò tí ì dé. Ibi tí wàhálà ti máa dé gangan sí wo àtàwọn ẹbí ẹ̀. Ṣé wọn kò ti pààyàn kan? Ṣé wọn kò ṣe pààyàn kan tó ń sìn ni? Ṣé wọn kò kú ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí? Aha, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mu, àbàmú. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ̀nà sọ pé ilẹ̀ máa ń gbọ́. Ẹ wọnú mọ́tò yẹn kẹ́kọ̀ọ́ báyìí right away.